Emotions, ìmọ̀lára emotions, ìmọ̀lára emotions. Let's talk about our feelings. Oh yeah, I'm angry.
I'm angry.
Mò ń bínú. I'm angry.
I'm angry.
Mò ń bínú. I'm hungry.
I'm hungry.
Ebi ń pa mí o. I'm hungry.
I'm hungry.
Ebi ń pa mí o. I'm happy.
I'm happy.
Inú mi ń dùn. I'm happy.
I'm happy.
Inú mi ń dùn. I love you.
I love you.
Mo nífẹ̀ẹ́ rẹ. I love you.
I love you.
Mo nífẹ̀ẹ́ rẹ.
Emotions, emotions. Emotions, emotions.
Emotions. Ìmọ̀lára emotions. Ìmọ̀lára emotions. Let's talk about our feelings. Oh yeah. I am hot.
I'm hot.
Ara mi ń gbóná. I am hot.
I'm hot.
Ara mi ń gbóná. I am cold.
I'm cold.
Òtútù mú mi. I am cold.
I'm cold.
Òtútù mú mi. I'm scared.
I'm scared.
Ẹ̀rù ń bà mí. I'm scared.
I'm scared.
Ẹ̀rù ń bà mí. I'm surprised.
Surprised.
Ó yà mí lẹ́nu. I'm surprised.
Surprised.
Ó yà mí lẹ́nu. Emotions.
Emotions, emotions.
Ìmọ̀lára emotions.
Emotions, emotions.
Ìmọ̀lára emotions.
Emotions, emotions.
Let's talk about our feelings. Oh yeah.
Emotions, emotions. Emotions, emotions.
So Kids TV.
Kẹ́mi lọ́mọ àgùntàn funfun kékeré kan tó ń ké igbe àlèfíà. Ibikíbi tí Kẹ́mi lọ ní àgùntàn rẹ̀ ń tẹ̀lé tó ń ké igbe àlèfíà. Hurra fún Kẹ́mi, hurra fún àgùntàn, hurra fún olùkọ́ wa tí ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ibikíbi tí Kẹ́mi lọ ní àgùntàn rẹ̀ ń tẹ̀lé tó ń ké igbe àlèfíà.
It's a beautiful day. We're going to the park. We're going to run and jump around. It's a beautiful day. Ọjọ́ tó rẹwà lónìí jẹ́. A máa jáde lọ sí orí pápá. A máa sáré, a tún máa fò sókè o. Ọjọ́ tó rẹwà lónìí jẹ́.
We are going to have so much fun. Playing with our favorite toys. Laughing with friends. It's a beautiful day. A máa gbádùn ara wa nípa ṣíṣeré. Pẹ̀lú nǹkan ìṣeré ta fẹ́ràn jù. A máa rẹ́rìn pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. Ọjọ́ tó rẹwà lónìí jẹ́.
It's a beautiful day. We're going to the park. We're going to run and jump around. It's a beautiful day. Ọjọ́ tó rẹwà lónìí jẹ́. A máa jáde lọ sí orí pápá. A máa sáré, a tún máa fò sókè o. Ọjọ́ tó rẹwà lónìí jẹ́.
We are going to have so much fun. Playing with our favorite toys. Laughing with friends. It's a beautiful day. A máa gbádùn ara wa nípa ṣíṣeré. Pẹ̀lú nǹkan ìṣeré ta fẹ́ràn jù. A máa rẹ́rìn pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. Ọjọ́ tó rẹwà lónìí jẹ́.
So Kids TV. So Kids TV.
Do you wanna know the names of things?
Names of things.
In Yoruba. Do you wanna know the names of things?
Names of things.
In Yoruba. Ṣó fẹ́ mọ orúkọ àwọn nǹkan? Ní òyìnbó. Ṣó fẹ́ mọ orúkọ àwọn nǹkan? Ní òyìnbó. Let me teach you something. Jẹ́ kí n kọ́ ẹ ní nǹkan. Let me teach you something. Jẹ́ kí n kọ́ ẹ ní nǹkan.
Let's go. House. Ilé. Book. Ìwé. Chair. Ìjókòó. Bell. Agogo. Piano. Dùrù. Tail. Ìrù. Garden. Àgbàlá. Power. Agbára.
Do you wanna know the names of things?
Names of things.
In Yoruba. Do you wanna know the names of things?
Names of things.
In Yoruba. Ṣó fẹ́ mọ orúkọ àwọn nǹkan? Ní òyìnbó. Ṣó fẹ́ mọ orúkọ àwọn nǹkan? Ní òyìnbó. Let me teach you something. Jẹ́ kí n kọ́ ẹ ní nǹkan. Let me teach you something. Jẹ́ kí n kọ́ ẹ ní nǹkan.
Broom. Ìgbálẹ̀. Evening. Ìrọ̀lẹ́. Packer. Ìkólẹ̀. Light. Ìmọ́lẹ̀.
Wanna know the names of things?
Names of things.
In Yoruba. Do you wanna know the names of things?
Names of things.
In Yoruba. Ṣó fẹ́ mọ orúkọ àwọn nǹkan?
Àwọn nǹkan.
Ní òyìnbó. Ṣó fẹ́ mọ orúkọ àwọn nǹkan?
Àwọn nǹkan.
Ní òyìnbó. Let me teach you something. Jẹ́ kí n kọ́ ẹ ní nǹkan. Let me teach you something. Jẹ́ kí n kọ́ ẹ ní nǹkan.
So Kids TV. So Kids TV.
Ṣàtidébẹ̀.
Rárá.
Ṣàtidébẹ̀.
Ó tì o.
Ṣàtidébẹ̀.
Rárá.
Ṣàtidébẹ̀.
Ó tì o.
Are we there yet?
Not yet.
Are we there yet?
No, no.
Are we there yet?
Not yet.
Are we there yet?
No, no.
Ẹ jẹ́ ká ṣeré kan, ẹ wo bí tá a wà, ẹ jẹ́ ká jọ wò ó. Let's play a game, look at where we are, won't you look with me? Kí ẹ dẹ̀ sọ fún mi nǹkan tẹ́ bá rí látinú ọkọ̀. And tell me what you see while we're driving in the car. Kí lẹ rí?
Òkè afárá.
Kí lẹ rí?
Ọjà.
Kí lẹ rí?
Ilé ìwé.
Kí lẹ rí?
Òṣùmàrè.
What do you see?
Bridge.
What do you see?
Market.
What do you see?
School.
What do you see?
Rainbow.
Ṣàtidébẹ̀.
Rárá.
Ṣàtidébẹ̀.
Ó tì o.
Ṣàtidébẹ̀.
Rárá.
Ṣàtidébẹ̀.
Ó tì o.
Are we there yet?
Not yet.
Are we there yet?
No, no.
Are we there yet?
Not yet.
Are we there yet?
No, no.
Ẹ jẹ́ ká ṣeré kan, ẹ wo bí tá a wà, ẹ jẹ́ ká jọ wò ó. Let's play a game, look at where we are, won't you look with me? Kí ẹ dẹ̀ sọ fún mi, nǹkan tẹ́ bá rí látinú ọkàn. And tell me what you see while we're driving in the car. Kí lẹ rí?
Oko.
Kí lẹ rí?
Igi.
Mo ní kí lẹ rí?
Ẹṣin.
Kí lẹ rí?
Àpáta.
What do you see?
Farm.
What do you see?
Trees.
What do you see?
Horse.
What do you see?
Rocks. Ṣàtidébẹ̀.
Rárá.
Ṣàtidébẹ̀.
Ó tì o.
Ṣàtidébẹ̀.
Rárá.
Ṣàtidébẹ̀.
Ó tì o.
Are we there yet?
Not yet.
Are we there yet?
No, no.
Are we there yet?
Not yet.
Are we there yet?
No, no.
Ẹ jẹ́ ká ṣeré kan, ẹ wo bí tá a wà, ẹ jẹ́ ká jọ wò ó. Let's play a game, look at where we are, won't you look with me? Kí ẹ dẹ̀ sọ fún mi nǹkan tẹ́ bá rí látinú ọkọ̀. And tell me what you see while we're driving in the car. Kí lẹ rí?
Odò.
Kí lẹ rí?
Àwọn àgbẹ̀.
Kí lẹ rí?
Àwọn èso.
Kí lẹ rí?
Àwọn ilé.
What do you see?
Ení.
Two.
Èjì.
Three.
Ẹ̀ta.
Four.
Ẹ̀rin.
Five.
Àrún.
Six.
Ẹ̀fà.
Seven.
Èje.
Eight.
Ẹ̀jọ.
Nine.
Ẹ̀sán.
10.
Ẹ̀wá.
Let's learn numbers in Yoruba. Ẹ jẹ́ ká kọ́ numbers ní Yorùbá. Numbers in Yoruba.
Let's learn numbers in Yoruba.
Ẹ jẹ́ ká kọ́ numbers ní Yorùbá. Numbers in Yoruba.
11.
11.
12.
12.
13.
13.
14.
14.
15.
15.
16.
16.
17.
17.
18.
18.
19.
19.
20.
20.
Let's learn numbers in Yoruba. Ẹ jẹ́ ká kọ́ numbers ní Yorùbá. Numbers in Yoruba. Let's learn numbers in Yoruba. Ẹ jẹ́ ká kọ́ numbers ní Yorùbá. Numbers in Yoruba.
30.
30.
40.
40.
50.
50.
60.
60.
70.
70.
80.
80.
90.
90.
100.
100.
1,000.
1,000.
10,000.
1,000.
100,000.
50,000.
1 million.
50,000.
Let's learn numbers in Yoruba. Ẹ jẹ́ ká kọ́ numbers ní Yorùbá. Numbers in Yoruba. Let's learn numbers in Yoruba. Ẹ jẹ́ ká kọ́ numbers ní Yorùbá. Numbers in Yoruba.
So Kids TV. So Kids TV.
Ní báyìí, a fẹ́ kọ́ álífábẹ́ẹ́tì ní èdè Yorùbá tí ń ṣe ABD. Ẹ máa bá wa ká lọ.
A B D E F, A B D E F G, B H I J K L M N O P R S T U V Y. Oh, mo ti kọ́ tèmi, ó yá, ẹ jẹ́ ká jọ kọ́ papọ̀.
Ení, èjì, ẹ̀ta, ó yá.
A B D E F, A B D E F G, B H I J K L M N O P R S T U V Y. Oh, mo ti kọ́ tèmi, ó yá, ẹ jẹ́ ká jọ kọ́ papọ̀.
Ẹ gbé sókè díẹ̀ sí i, ó yá.
A B D E F, A B D E F G, B H I J K L M N O P R S T U V Y. Oh, mo ti kọ́ tèmi, ó yá, ẹ jẹ́ ká jọ kọ́ papọ̀.
Ẹ gbé sókè díẹ̀ sí i, ó yá.
A B D E F, A
This year is RBD. Fast version. Are you ready? Let's go. D
A F B A B D A F B E B E E G K L M N O P R S T U V.
B B E K U. Okay. Sing along. Oh.
Mo ti kọ́ tèmi, ó yá, ẹ jẹ́ ká jọ kọ́ papọ̀.
Yes. Now let's break it down. A, Ajá, B, bàtà, D, dodo, E, ewé, Ẹ, ẹja, F, fìlà, G, gèlè, B, gbóná, I, ìgò, J, jígí, K, kóló, L, labalábá.
Ajá. Bàtà. Dòdò. Ewé. Ẹja. Fìlà. Gèlè. Gbóná. Ìgò. Jígí. Kóló.
A B D A F B A B D A F B E B E E G K L M N O P R S T U V.
D Okay. We stopped at Lee. Now let's move to me. Alright? Let's go. Mi, màlúù.
Màlúù.
Ní, ńlá.
Ńlá.
O, owó.
Owó.
Ọ, ọwọ́.
Ọwọ́.
P, pẹ́pẹ́yẹ.
Hey.
R, rẹ́rìn.
Rẹ́rìn.
S, sáré.
Sáré.
Ṣ, ṣíbí.
Ṣíbí.
T, tòlótòló. W, wàrà.
Wàrà.
Y, yàrá.
Yàrá.
Hey, we done it.
A B D A F B A B D A F B E B E E G K L M N O P R S T U V.
Oh,
Mo ti kọ́ tèmi, ó yá, ẹ jẹ́ ká jọ kọ́ papọ̀.
yes. If it's okay.
A B D A F B A B D A F B E B E E G K L M N O P R S T U V.
D U.
Mo ti kọ́ tèmi, ó yá, ẹ jẹ́ ká jọ kọ́ papọ̀. A B D A F B A B D A F B E B E E G K L M N O P R S T U V.
D U.
So Kids TV.
This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. Hey!
Báyìí la ṣe ń kíra wa.
Yes, sir.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa.
Yes, sir.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet.
Let's go.
How do you say good morning? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon? Ẹ káàsán.
Ẹ káàsán.
How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀.
Ó dàárọ̀.
How do you say good morning? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon? Ẹ káàsán.
Ẹ káàsán.
How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Báyìí la ṣe ń kíra wa.
Yes, sir.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa.
Yes, sir.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet.
This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. Hey! Let's go.
How do you say good morning? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon? Ẹ káàsán.
Ẹ káàsán.
How do you say good Káàsán. How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀ o. Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet.
This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. Hey! So Kids TV.
Johnny, Johnny, Eating sugar, Telling lies, Open your mouth.
Yes, Papa. No, Papa. No, Papa. Ha ha ha.
Johnny, Johnny, Oúnjẹ sugar, Ó ń parọ́, Lánú rẹ̀.
Ẹ bàbá. Rárá o. Rárá o. Ha ha ha.
Kemi, Kemi, yes mama. Eating sugar, no mama. Telling lies, no mama. Open your mouth, ah ah ah. Kemi, Kemi, ẹ mama. Oúnjẹ sugar, rárá mà. Ó ń parọ́, rárá mà. Lanu rẹ̀, ah ah ah.
Johnny, Johnny, Eating sugar, Telling lies, Open your mouth.
Yes, Grandpa. No, Grandpa. No, Grandpa. Ha ha ha.
Johnny, Johnny, Oúnjẹ sugar, Ó ń parọ́, Lánú rẹ̀.
Ẹ bàbá. Rárá o. Rárá o. Ha ha ha.
Kemi, Kemi, yes grandma. Eating sugar,